Gbogbo wa la tún gbọ́ ohun tí ọmọ àbí bàbá yìí tún ń wí. Ẹ̀wọ̀n bó ṣe ń takò àdìsàn Nẹ́bí Muhammadu lójúmọ́ lójúmọ́, tóbìnrin sẹ́ẹ̀sùn tó ń takò ẹ̀sìn Ìsìláàmù nígbà gbogbo. Kò burú o, àní pọ̀mọdé ọmọ dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbogbo máa ṣe lọ, òjò ẹ̀sìn rẹ̀ kù sí dẹ̀dẹ̀.
Anabi wà nù yàrá rẹ̀. Ọlọ́run sì rán Jibrilu wá pé èyí invite ẹrú mi wá. Private jet la anabi gùn. Jet wo ló tó ẹṣin àlùbọ́ráàkì? Anabi nìkan kan nínú bẹ́nu ẹ̀. Private jet jẹ́ pé Jibrilu ló tún wà. Gbogbo jet táwọn èèyàn gùn láyé, kò sẹ́ni tó súnmọ́ sánmà alákọ̀ọ́kọ́. Wọ́n súnmọ́ àárín rẹ̀. Kó àwọn gbóòórùn ẹ̀. Gbogbo táwọn wí ilẹ̀ wúlẹ̀wúlẹ̀ lásán ní táà rí ibà. Anabi sì wọnú sánmà alákọ̀ọ́kọ́. Ó wọnú kejì, ó wọnú kẹta, ó wọnú kẹrin, ó wọnú karùn-ún, kẹfà, keje.
Sallallahu alayhi wa sallam.
Tá ń ṣe eré ọ̀tá ná Muhammad. Bá ná Muhammad ṣe tó. Àná Muhammad òun là kọ́kọ́ ẹni tó dọ̀rùn bọ̀. Ànábì òun là kọ́kọ́ ẹrú tó dọ̀rùn bọ̀. Ẹlòmíì ò dọ̀rùn bọ̀ rí. Bó bá ti dọ̀rùn wọ́n fún ọ́n stay ni. Ó ti lọ́nu. Ẹ̀dùnú.
Ọyẹ ẹja ṣe báyìí torí ìfẹ́ jiyàn lónìí, àlàyé mo fẹ́ jẹ́ àṣe. Because private jet àkọ́kọ́ tẹ́ ẹ ní ẹni à ń wígùn, níbo ni wọ́n ti ṣe? Ta ló ṣe? Ọdún wo wọ́n ṣe? Tó fi wá jẹ́ pé ẹni tó dé ayé lọ́jọ́ iwájú, in the future, yóò wá máa fọwọ́ gbáyà lórí tí wọ́n kò ti ṣẹlẹ̀ thousands of years ago, thousands of years back. N tá a gbọ́ nínú ìtàn àtẹnudẹ́nu òun ọ̀rọ̀ àtìgbàdégbà ní ẹnìkan wàá máa fọwọ́ gbáyà lé lórí tí ó sì máa fẹsẹ̀ halẹ̀ lórí ẹ̀. Ah, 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 ah. Mo ti wí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí pé àyè ṣe ọmọ ilé kéwù, kì í ṣe ọmọ ilé kéwù gbogbo wa. Tó bá jẹ́ kójú ọmọ ilé kéwù lè fi ń wò wá, ọmọ ilé kéwù àtàwọn ọmọ ilé iṣẹ́ ológun ni wọ́n sọ̀rọ̀ fún tí wọ́n kì í wádìí ẹ̀ wò táwọn ò fi lọ carry out last order tí wọ́n.
A ní ọmọ ṣe ó lóhùn ó ṣe igun ṣe igun padà ó pa lórí. A ní ọmọ ṣe ó lóhùn ó ṣe àkàlàmọ̀gbó ṣe ọyọ gẹ̀gẹ̀ lọ́rùn. Fọ́nì tí ń kà á ní kó yé takẹ̀sìn àwa mùsùlùmí mọ́, onírọ́ ni pọ̀rọ̀ wọn ò lè rọ́gbọ́n. Rántí pé ilá tó ṣe ó fi kó ní poro ikọ̀ tó lóhùn ọ̀gbọ́n ó wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ sọ́rùn. Ṣé bí gbogbo wa la tún gbọ́ ohun tí ọmọ àbí bàbá yìí tún wí? Ẹ̀wọ̀n bó ṣe ń takò àdìsàn Nẹ́bí Muhammadu lójúmọ́ lójúmọ́, tóbìnrin sẹ́ẹ̀sùn tó ń takò ẹ̀sìn Ìsìláàmù nígbà gbogbo. Kò burú o, àní pọ̀mọdé ọmọ dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbogbo máa ṣe lọ, òjò ẹ̀sìn rẹ̀ kù sí dẹ̀dẹ̀. Àmọ́ mo fẹ́ kó rántí pẹ̀lú ẹ̀dá tó ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ sí ẹ̀rẹ́ ló fi jẹ àwọn dìdìrì bí irú tiẹ̀ tí wọ́n kìlọ̀ fún lọ́jọ́ sí tí wọ́n ní àwọn ni kì í gbọ́. Ó yẹ kó o béèrè kí ló sì wá gbẹ̀yìn wọn gan. Tó o gbọ́ tí ọba fìrọ̀ ọ̀nà tó tẹ̀lé sínú òkun bọ́ ọba rántí nàmúrúsù ó bìlà. Ṣé bí ẹ̀sìn téèyàn bá mọ̀ nípa rẹ̀ lèyẹn ń dágun lásì ni? Kí ni tó mọ̀ nípa ẹ̀sìn Ìsìlámù gan tó wá ń ké sí tó tún ń jábúlá ẹnu ilẹ̀ tí ò tójú rẹ̀ sílọ̀rọ̀ ẹ̀sìn tó délẹ̀ yìí? Àtẹnipurọ́ àtẹ̀yàn tí ò purọ́, gbogbo wọn pátá ló ń jù lóko ọ̀rọ̀. Wálé aburú mọ̀kú dìgbòlugi ọmọ Ìbàdàn, ṣéwọ́ ọmọ pé bá a bá ń bẹ́tù orí a máa rawọ́ ni? Kò sí bó ṣe fẹ́ bẹ́ẹ̀ nìkan wí nínú ẹ̀sìn àfi kó o tẹ̀rẹ̀ bẹ́ sí òun. Bẹ́ẹ̀ ni èmi ò sì ní gbọ́. Bọ́ bá ṣe pé nípa tẹ̀sìn tó múkùn yìí wà láàyè ọ̀rọ̀ léṣe ọba àdó ní wàràkà kó o dìmọ̀dò ńlá sáká ló dájú ẹnu ló fi túlẹ̀ nígbẹ̀yìn. Ẹ̀sìn Ìsìláàmù ò lè wó nílẹ̀ Yorùbá, irọ́ lẹ́ fi pa gbogbo ẹ̀yin abọ́gibọ̀pẹ̀. Ẹ̀sìn tó lúwọ́ bá gbọ́dúró ni, bẹ́ẹ̀ ni kò sì ní wó láyé láyé. Bẹ́ẹ̀ gbógun irọ́ tẹ́ ẹ tún gbọ̀ngún kò lè ṣe ẹ̀ bá fọwọ́ bẹsẹ̀ gó tẹ́ ẹ tún dárúkọ ẹ̀sìn sísì gidi. Ẹ kúkú ti fẹjọ́ sùn ifá, ifá yín ò ṣe é, ẹ fún Ṣàngó kò rí ṣe ẹgbọ́n tẹ́ ẹ gbé sómi, ẹ bá tún gbómi lọ ní ẹ̀yin abọ̀rìṣà wọ̀nyí, ẹ yé fàkókò ṣòfò. Ǹjẹ́ ìpadàbọ̀ ewì Láńrewájú Adépọ̀jù tá a lọ́mọ̀rẹ́ Àkànmú aláṣà ilẹ̀ Ìbàdàn tó fò sẹ́lẹ̀ tó gbọ̀rún lọ, Sáláfí Akéwì alágbẹ̀dẹ ọ̀rọ̀ lèmi jẹ́ ọmọ ajífigbólóhùn dára.